Kò sóhun tó dàbí òmìnira, ó mà sún mi. Pẹ̀rọ Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tí wọ́n jáde o. Ẹjẹ́ àrẹ̀lé wa kárí gbádùn Yorùbá o. Ilẹ̀ tí yá ọmọ Yorùbá, ẹjẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá.
Àjò lé dòdòdò kó dídẹ̀rí ọmọ rè wò ó. Agbe olóhùn méjì tí wí alóde ilé koko, ilé koko, ilé koko, ilé koko tágbé. Àìsọ̀rọ̀ èrò káyọ̀ bọ́pẹ́ títí èrò padà rí ilé ẹ̀ bọ́yá. Ìgbéyàwó tí ọba ti sáyọ̀ tí ò sí dùnú ń bẹ̀, bàbá jáde kúrò níbẹ̀ kò léèwọ̀ lébele. Ẹ̀pàlẹ́ ẹ̀ka àsán, ẹ̀kú ojúmọ́ nbẹ̀kìbì tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Arélùmọ́bí wàrà ló tún dé, yóò tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ́sọ́. Èmi Àkàndá mọ̀ pé bójú bá ti pàkọ́ iwájú ò níyì mọ́. Bí ìlú bá torí àgbà bàjẹ́, wọn aláìmọ̀ wá hu wọn ni.
Ẹjẹ́ àsowọ́pọ̀ ìfẹ́.
Lọ́jà ń pé bí ìgànnà bá là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ a máa yọ wọlé. Ìgànnà Yorùbá ti là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ Fúlàní yọ wọlé wa.
Lọ. Bọ́ká bá lọ.
Ṣèbè ń dáná, ta ló máa dúró?
Ṣèbè ń dáná, ta ló máa dúró? Ẹ̀jẹ̀ ká múra.
Wa lọ́mọ ìyá ìfẹ́dùn jóyìn.
Wa lọ́mọ ìyá ìyá dòdòyìn. Ẹjẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí yá ọmọ
À ń tẹ́ túfọ̀ ajá ò sí mọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní gàngàn. Àìláṣọ ọlọ́run pàká ó yẹ kó tó àpérò fọ́mi ríwo.
Èyí tá a ṣe lóko ẹrú tó ilé.
Ṣé ẹ mọ̀ pé bàbá ní kákédèdèrè ó sòkú ìyá ẹ̀ bó ṣe fẹ́? Òórùn ní jákàrà àdúgbò ó nísinmi.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́tù. Àjọwàrú akókó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Yorùbá Nation là ń fẹ́ o. Yorùbá Nation lórílẹ̀‐èdè wa. Yorùbá Nation, òmìnira dé, ẹjẹ́ á lọ. Yorùbá Nation là ń fẹ́ o. Yorùbá Nation lórílẹ̀‐èdè wa.
Fúlàní wá lóru nígbà tọ́mọ èèyàn sùn. Wọ́n fẹ́ ipò sínú àlìkámà, ó sì bá tiẹ̀ lọ, ó wá fà wá sílẹ̀ sínú payín gẹ́gẹ́ ẹ̀sìn ní àmọ́wọ́lẹ́ rẹ̀ dákẹ́.
Yorùbá Nation.
Òpònú àgbà àyà kan wá ní we are foolish. Ó ní àwa agitator foolish ni wá. Òpònú ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, bọ̀dá yín, àbúrò yín, bàbá yín, Ọ̀gbẹ́ni Rauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ọmọ àlè náà ló sọ bẹ́ẹ̀.
Gbogbo ọmọ Yorùbá.
Ó dàbẹ́ ni pé orin tá à ń kọ kò yé wọn, wọ́n rò pé bíi tàtẹ̀yìn wá ni. Lọ́kàn wọn, bí wọ́n bá ti dẹ́rù bà wá díẹ̀, á ti kó gbálé bíi tẹ́lẹ̀ kọ́ báyìí ni mo ṣe tí mo fi mẹ́rin sí jẹ ẹ̀rùn á máa yán jura wọn lọ.
Àsowọ́pọ̀.
Ẹni ó bá rí Arẹ́gbẹ́ṣọlá kó bá wí fún pé mo ní ọmọ ajá ti kú òníye tọ́wà tẹ́lẹ̀, ejò ti wọ́ kú òníbi tàná.
Káfí máa ṣọ̀kan.
Ẹni bá ń forí ọkà ọmú ó ń fa wàhálà lẹ́sẹ̀.
Kálẹ̀ wo lè wá sí.
Ẹ jẹ́ kó yé Arẹ́gbẹ́ṣọlá pé mo ní eyín ọká tí wọ́n ti ká lógójì ọdún sẹ́yìn àti eyín ọká tí wọ́n ẹ̀sẹ̀ pa lónìí, bákan náà lóró wọn ṣe lágbára tó.
Ilẹ̀ tá a jogún.
Mi ò lè blame ẹ̀, ṣé bọ́mọ rẹ̀ kankan ò sí Nàìjíríà.
Kó má di
Mi ò lè blame ẹ̀, ṣé bó ti tàn wọ́n ará ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ, ó ti lu ọdún 8, ó kó wọn lómi ọbẹ̀, ó fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ lọ. Why will I blame you?
Àlejò Yorùbá Nation là ń fẹ́ o. Yorùbá.
Ṣé ẹ mọ̀ wípé nílùú àwọn afọ́jú olójú kan ní ìjọba ń bẹ̀? Mi ò blame Arẹ́gbẹ́ṣọlá, ṣé bó wà lára, ó wà lára àbàjẹ́ tó dé bá wa, ó wà lára wàhálà tó dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀ṣun, nílẹ̀ Yorùbá. Ìṣòro wa l'Arẹ́gbẹ́ṣọlá.
Nation lórílẹ̀‐èdè wa.
Ọkọ Sẹ̀rífátù ó gbọ́n ìpínlẹ̀ Ọ̀ṣun dódódó ńgbà tí Gbóyèga Oyètọ́lá bọ̀, mo ní máa yóò ní nǹkan kan tí yóò ṣe. Àwọn èèyàn rò pàwàdà ni mo ń ṣe. Ǹjọ́ ṣe anything láti gbà tó ti dé? Kí làwọn nǹkan tó ṣe lẹ́yìn kó lọ sọ́fíìsì, kó padà sí governor's house? Ìdí ni pé gbèsè tÁrẹ́gbẹ́ṣọlá jẹ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹgbẹ̀rún Oyètọ́lá ò lè san. Arẹ́gbẹ́ṣọlá jẹ gbèsè títí tí ó tún fi local government kọ̀ọ̀kan yáwó. Irú olórí òfò wónú? Ẹ̀ wá níjọba ò ní block Twitter. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo bí a bá mọ̀ láti sí Twitter padà lágbà.
Ògbó lẹ́ Yorùbá.
Alágbára ń bọ́ sùn yẹ̀dí, bọ́ bá dálé ọ̀fọwọ́ ẹ̀ fa sí. Eléyìí tá dé adé sí lọ́rùn ni.
Omijé gbojú mi.
Ẹ̀rí ń tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, báwo yẹn ṣe túyáyá túyáyá jáde fún Yorùbá Nation.
Ilẹ̀ ìtura.
Ìyẹn ọ̀bá jọ lójú sẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo.
Tá fi wàrà tó yẹ.
Ìyẹn náà bá wá jẹ́ nǹkan kan lójú yín dàbí alára, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílùú Adó Èkìtì lọ́jọ́ Sátidé tó lọ.
Púpọ̀ dà lọ́la. Àwọn karambà ní.
Ìlú Adó Èkìtì gbàlejò wa.
Tí wọ́n sọ délé.
33 Arẹ́gbẹ́ṣọlá ò lè dá wa dúró.
Wọ́n jí wá lọ́mọ.
Ẹ̀yìn àjànàkú là yóò gbó bàbá ta ló tó yàgàdà lójú erin. Ẹ wí fún ẹ ń bá mojú ẹ̀ kó wí fún òun náà ti gbọ̀nà, ó ti káwọn mẹ́kọ̀ọ́ nítòsí.
Wọ́n fẹ́ràn jẹ́.
Ojú náà lè wùrà ń hurun.
Wá. Wọ́n fi pátá wá ṣe.
Wọ́n fẹ́ràn jẹ́ kó wá. Arẹ́gbẹ́ṣọlá kò ríru eléyìí, àfi kókó wò wá jẹ́.
Wọ́n fẹ́ gbalẹ̀ wá ní. Ṣàdíkà mọ́wọ́ lẹ̀.
Àkàndá, mo kí ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní àti máa wò mí jákèjádò àgbáláyé lẹ́ẹ̀kan sí i. Arélùmbí owó ọ̀rọ̀ ni mí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngàn lánàá, gbogbo wa lọ, ó sọ lọ́gbọ́n kọ́, ó sòmùgọ̀ kọ́. Bó ṣe já wa láyà ló kó wa sínú dààmúdàbò, ó tún jẹ́ kí Yorùbá ó tún jí again nínú oorun wa. Ṣe mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láàrin wa, ọ̀pẹ́ títí kó aboyún ni, àbí ọ̀pẹ́ títí ọjọ́ aboyún kò kọjá oṣù 9? Ṣé ká dijú ká lajú? Ìṣẹ́jú mélòó lòjò ṣe ń sù, lòjò ṣe ń kù, lòjò ṣe ń rọ̀? Àìmọye òjò tí ò sú tọ̀rọ̀, àìmọye òjò tọ̀rọ̀ tí ò sú rárá. Now, ohun tó ṣẹlẹ̀ ní Gàngàn níbi táwọn Fúlàní ti wá tí wọ́n dáná sunlé rẹpẹtẹ. Lẹ́yìn tán dáná sunlé, wọ́n pa àwọn èèyàn. Ìròyìn jẹ́ kó yé wa wípé ẹ̀mí tó bọ́ ní Gàngàn tí ó bá ti lé ní 50 yóò sún mọ́ 50. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìbéèrè mi ni wípé ààfin ọba Ìgàngàn àárín ìgboro ló wà. Báwo làwọn èèyàn ṣe rìn dé gbòòrò? Mọ́tò ni wọ́n gbé wá ní àbẹ́sìn? Ṣé bí wọ́n ṣe sọná sí pálásì ni wọ́n sọná sí àwọn ilé tó kù? Bí wọ́n ṣe wá sọná sí wọn, wọ́n lu ọ̀fẹ́ ni àbí wọ́n làfẹ́ rí? Dọ̀sí mi pé kò sẹ́ni tó pariwo, dọ̀sí mi pé bùlàbùlà ná kò tàn mọ́lẹ̀ sáwọn èèyàn kan fi tán wà tí wọ́n fi mọ̀ pé náà ń jó. Ẹ jẹ́ àgbà wípé oorun ni kú, bí èèyàn bá ti sùn ó ti kú, àmọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ mọ́. Òye yé mi wípé gbogbo akọ́là sùn lásìkò kan náà. Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ṣé kò lọ́wọ́ ọmọ onílé nú? Ṣé kò lọ́wọ́ ọ̀tẹ̀? Ṣé kò lọ́wọ́ jàǹbá ọmọ onílé nú? Bí ọba ti wá ní, ẹ jẹ́ béèrè lọ́wọ́ àwọn.
Texas Spanish carrier ìyẹn Iberia ní May 12, 2016, wọ́n end flight wọn láti Madrid sí Nàìjíríà due to foreign exchange policy. Ẹni tí yóò soríire ń bàdàn, orí ibú ni ó gbé kúrò níbi tó wà tẹ́lẹ̀. Ó ti wá di géènì orílẹ̀-èdè Ghana. Ṣébi tọmọ ẹranko ọ̀bàjẹ́, ọmọdé ò ní jẹran tó dùn. Bí tẹnìkan ò bá bàjẹ́, ẹlòmíì ò lè dà. Orílẹ̀-èdè yìí ti ṣubú, kò sí ọ̀nà láti dìde, àyàfi kí wọ́n fún wa lómìnira tiwa, kí wọ́n fún wa ní Yorùbá Nation. Kàkà kí gbogbo nǹkan ó tù kọ́dẹ̀ kọ́bà ṣe nílé lójoojúmọ́ bí ewé agíga. Oníyàwó kan ò rówó gẹrí, ẹni ó bímọ méjì mẹ́ta àti jẹun adógún.
Wọn ò sì ríṣẹ́ ṣe. Ìgbéyàwó dìbẹ̀rù sọ́kàn ọ̀dọ́ tó ti dé òfún mẹ́rẹ́ẹ̀jì, ìsọkùnrin ìsọkùnrin.
Mo kí ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko pé sẹ́ẹ̀ bínú.
Ní ńgbọ̀ bá rántí owó ilé, tó rántí owó ọdẹ, tó rántí owó aṣọ ẹbí, ńgbà náwó bá.
Àfàìmọ̀ kọ́mọ́já wọn tá ń sọ̀rọ̀ sí ni wọ́n ń sà sí wa.
Kàn owó kẹrosíìnì.
Àwọn ìjọba yín, àwọn ìjọba wa.
Owó gáàsì, ara ń jẹ́ lé.
Láì dènà pẹnu, gẹ́gẹ́ bí nǹkan tí mo ń bá bọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgàngàn, mo ló ń pe gbogbo ọmọ Yorùbá sí àjọ tó nírònú. Ó jí wa padà kúrò nínú oorun wa. Ó jẹ́ ká mọ̀ wípé kò sí ẹni tó wà fún wa bí kì í ṣe pé ká wà fúnra wa. Nígbà tí mo ṣètò lánàá tí mo sọ̀rọ̀ nípa rẹ̀, mo jẹ́ kó yé wa àwọn nǹkan tá a lè ṣe, àwọn ọ̀nà tá a lè gbà tá a fi máa kúrò nínú oko ẹrú ibi tá a wà yìí. Ìdí ni pé àwọn Fúlàní tí wọ́n bá wa jà yìí, wọ́n mẹ́ẹ̀ni wa. Èròǹgbà wọn ni wípé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ǹjẹ́ ká yọ̀ǹda ilẹ̀ wa fún wọn, káwo kúkú máa lọ Nìjẹ́ àbí ká máa lọ sí Cameroon? Látijọ́ yìí la ti ń pariwo pé ogun ń bọ̀, ogun ń bọ̀, ogun ń bọ̀, Fúlàní ń bẹ nínú igbó wa, Fúlàní ń bẹ nínú igbó wa. Ìyá kọ̀ọ̀kan mi lẹ̀ ń kọ́ sí i. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ àwọn ará Gàngàn ò ní wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tíjó tayọ̀ tí í ṣèdín ni wọ́n fi pàdé àwọn olóṣèlú nígbà tí wọ́n múra fún election local government, ìdìbò ìjọba ìbílẹ̀ tí ò lóore tí yóò sára ìlú, ìdìbò ìjọba ìbílẹ̀ tọkàn dàbí ẹni pé wọ́n kàn báwọn èèyàn kan wáṣẹ́ tí wọ́n máa gba salary lásán ni, because local government wa, local government yín, local government rẹ kò yàtọ̀ sí itẹ́ òkú, because kò sí nǹkan kan tí wọ́n ń ṣe ní local government lẹ́yìn káwọn èèyàn ó débẹ̀ kí wọ́n kàn jókòó, àwọn tó bá láǹfààní àti rojọ́ ẹlẹ́jọ́ kí wọ́n rò ó, yàtọ̀ sí àwọn tó wá fẹ́ book wedding, báwọn fẹ́ ṣègbéyàwó, registry. Iṣẹ́ tí wọ́n ṣe ní local government inú. Kò síṣẹ́ kankan nípa ààbò ìlú, kò síṣẹ́ kankan nípa ìdàgbàsókè ìlú, kò síṣẹ́ kankan nípa nǹkan amáyédẹrùn tó lè mú ìlú gòkè àgbà ní local government wa, ní local government yín. Dẹ́n kí ló dé tá a wá ń jà nítorí tiwọn? Kí ló dé tá a mọ nǹkan tó kàn? Kí ló dé tá à ń ṣe bí ẹni wípé àríbípa ni wá anytime tá a bá ti ráwọn olóṣèlú? Àkàndá ní Ìgàngàn ní àná tí nǹkan ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀ ìdílé tọkàn lọ́mọ̀ ìlú Ìgàngán kan gbẹ́rẹ́gbẹ́rẹ́ látàárọ̀ àná títí dalẹ́ àná. Lẹ́yìn kí Ṣèyí Mákindé ó ránṣẹ́ ìbánikẹ́dùn, Ọ̀ṣínbàjò ló ránṣẹ́ ìbánikẹ́dùn ni, àbí Buhari, àbí Bọ́lá Ahmed Tinubu, àbí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá? Tọrẹ́nu rẹ̀ ń dín kàrà, ń dín dùndú lélẹ́yìí tó túmọ̀ sí wípé àwa fúnra lára wa lágbèjà ara wa, lágbára wa lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n pa wá tán o. Tó bá jẹ́ orí ariwo náà la ṣe wà, ṣé ẹ rí o, ṣé ẹ rí o, wọ́n ń pa wá o, wọ́n ń jólé wa o, tó bá jẹ́ yẹn la fẹ́ tẹ̀bàtì, honestly, wọ́n pa wá tán, tàbí kí wọ́n lé wa kúrò nílé, ká máa gbókèrè wo ìlú wa lọ́ọ̀kan. The best option, ọ̀nà àbáyọ kan ṣoṣo, òun náà ni wípé irin la fi gérin. Bí wọn ò bá wọn kún, káwa náà má gbà láàbọ̀. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ, ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú rẹ̀ ti pé, ọ̀ ń yẹ ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé
Kájọ gbéná wojú ara wa, kájọ máa ṣọdẹ ilé wa, kájọ máa ṣọdẹ ìlú wa, kí gbogbo wọ́jọ bọ́gbó bí ìgbà tá a fẹ́ dẹ̀gbẹ́, tá a fẹ́ dẹ̀gbẹ́ ẹ̀rùn. Bẹ́yìn náà ṣe rí lásìkò ẹ̀rùn, gbogbo àwọn tọ́jọ́ dẹ wọ́n sara wọn jọ. Á ti wogbó tó tóbi tá a mọ̀ páwọn ẹranko ń bẹ nú ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ká ṣe dẹ̀gbẹ́ àwọn ẹni bí yìí. Ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta kẹ́bẹ, ó ti ń di àìmọye ìgbà. Wọ́n tiẹ̀ ti wá sọ Ìgàngàn because ó dàbí ẹni pé wọ́n ti míìnì ẹ̀ pé àwọn gba Ìgàngàn máwọn tí ń bẹ ń bẹ̀ lọ́wọ́, máwọn ọmọ onílẹ̀ lọ́wọ́. Ìgàngán náà lólóyè Sunday Igboho lọ́njọ́ ní tán fi lé Sẹ́ríkí kò ń bẹ̀. Sẹ́ríkí tí ó yẹ kéégún ẹ̀ ọ́ sẹ́yọ mọ́ pẹ̀lú àrọmọdọ́mọ rẹ̀. Mo gbọ́ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ làwọn mọ̀lẹ́bí ẹ̀ tó ń padà wá sí Gàngàn. Now, ṣé a kàn máa pariwo, record fídíò, fi voice note ránṣẹ́, wọ́n ti fẹ́ gbalẹ̀ Yorùbá o, wọ́n ti gbalẹ̀ Yorùbá tán o? Àìmọye ìgbà láti sọ fún wa wípé anything tíran Yorùbá bá fẹ́ ṣe, ẹ má jẹ́ aṣọ ọ̀tá mọ́. Araṣọ ogóje àìhàn yẹn gbẹ̀fà, iye aṣọ ti tán. Ńgbà araṣọ ogóje tá a fi hàn yẹn gbèje, tá a níjọ́ méje òní láfàṣọ ọ̀hún jó, iye aṣọ ti tán. Oore òjijì, oore ìyàlẹ́nu oní máa ń dùn mọ́ èèyàn nójú. N ó fún ọ lẹ́gbàá, kì í jẹ́ kẹ́gbàá ó níyì. Àwọn tó bá ti di níparí oṣù, má wọrí, màá fún ẹ ní ₦5,000, yóò ti fọkàn sí. Tó o bá wá mú àdéhùn rẹ ṣẹ, tàbí yóò ti máa káyà sókè pé níparí oṣù ó yẹ kó o ti má déhùn rẹ ṣẹ. Ìwọ ò ṣe má sọ fún kó di parí oṣù kó ní mo wo làálàá rẹ gbà 10,000 rèé. Wáyì táwa ò lè bọ́nú igbó tì wọ́n láì sọ fẹ́nìkan? Ẹ̀yin ará Gàngàn, ẹ̀yin ọkùnrin géńdékùnrin tí ń bẹ ní Gàngàn, are you telling me pé bí Gàngàn ṣe tóbi tó kò sọ́mọ gànfẹ́? Are you telling me pé kò sọ́mọ ẹ̀yìn ọkọ̀ ní Gàngàn? Ṣé n tẹ́ ń fi dá mi lójú ni pé kò sí ọdẹ adẹ́gbò kankan ní Gàngàn? Ẹ̀ ń sọ fún mi o pé bí Gàngàn ṣe tóbi tó kò sí fìjìláńtẹ́ ń bẹ̀, kò sáwọn ọdẹ òru ń bẹ̀. Tí wọ́n bá wà, kí ni ipa tí wọ́n ń kó, kí ni tí wọ́n ń sà? Àwọn èèyàn ń pariwo ẹni ẹlẹ́ni, ẹ kí Sunday Igboho lọ síbẹ̀, ẹ kí Sunday Igboho ti wà ń bẹ̀ fún kínni? Ìgbà tó wá ń jó ní ìṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ran ẹni tá ń bẹ tá ń rángùn rẹ̀ ń sẹ́. And again, kí ló dé tẹ̀ ní jẹ́kẹ́ni ẹlẹ́ni ó sinmi sákìkanjú kan lè dógun sẹ́ni? Àárọ̀ àná bí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn kan ti ń pè àkólóyè Sunday Igboho tètè máa lọ síbẹ̀. Mo ní ní kíni ẹ̀tọ́ yẹ pé kó tó délé níjẹta, òru ló máa fi wọlé. Because aago 10, aago 11 sì wà láàrin ọ̀nà. Lára àwọn mọ́tò tá a gbé lọ bàjẹ́ lójú ọ̀nà. Olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí adarí gidi, ó ń láti dúró dàwọn tó kù. Àwọn tọ̀nà wọn jè tán bá ti ń bá a lójú ọ̀nà, á ní kán mọ́ lọ́ntì wọn. Àbí ṣe gbogbo tójú ọdẹ bá rí ń gbó ni yóò délé ròyìn ni? Lójú ọ̀nà wa níjàmbá ọkọ̀ àsọfẹ́ nìkankan ni. Nígbà tá à ń lọ, orí ló káwọn èèyàn kan yọ, ọkọ̀ wọgbó. Ǹjẹ́ gbọ́ kẹ́nìkan kan sọ àṣọ mélòó la fẹ́ sọ tá a bá délé?
Ẹ̀dẹ̀ tún expect kílẹ̀ ọmọ tá ìmọ̀lànà kó tún mórílé gàngàn. Bọ́ bá jẹ́yìn lẹ́bí, bọ́ bá jẹ́yìn nìyàwó ẹ̀, bọ́ bá jẹ́yìn lọ́mọ ẹ̀, kílẹ̀ sọ ìfọ̀rọ̀rọ̀ rẹ ní wo ni díáfà lásán òbúra kan so ta ni ó fi ṣe sàárà? Ó ní bàbá ẹ̀yin náà fi sírò ara yín. Ohun tẹ́mi Àkàndá ń sọ ni wípé gbogbo àwa tá a jẹ́ géńdé ní gàngàn ní gbogbo ilẹ̀ Ìbàràpá, this is the high time fún wa láti jáde. Ẹ sinmi láti máa pèjọba, because ẹ pè wọ́n ní 1 million times, wọn ò ní dá wa lóhùn. Àwa lọ́kàn kọ̀ọ̀kan wọn o. Àwa ni wọ́n ń pa, wọn ò pa wọn ò, wọn lè débi tí wọ́n wà o. Àwa ni wọ́n ń dáná sunlé wọn, wọn ò lè débi ilé tílé tí wọ́n wà. That means ẹlẹ́rù ní kọfẹ́. Oníyà ní ọjà yìí tọ́pọ̀ ní Yorùbá wí láyé àtijọ́. No, oníyà ní ọjà gbogbo ẹ̀ láyé sí ni o. Tọrọ wo epo lọmọ aráyé bá nílá wọn ilá tẹ̀jẹ̀ wọ́n rìn sẹ́yìn ni. Ní kúkúrú èdè, gbogbo àwa tá a jẹ́ ọkùnrin pátápátá, ẹ̀jẹ̀ abọ́nù gbó. Òrejò ń sá, ejò ń sá lọ̀rọ̀ àwọn Fúlàní. Bẹ́ẹ̀ bá ti dìde sí wọn, honestly, wọn ò ní sá lọ. Eku ni wọ́n, ajẹnifẹ́ni. Bọ́n bá ti jẹ́, wọ́n sá lọ díẹ̀, wọ́n fàtẹ́gùn sí, tátẹ́gùn bá ti fẹ́, wọ́n tó ń padà bọ̀. Ṣebí ilẹ̀ wa ni wọ́n wà? Ẹ dákun, ibo ni wọ́n lè sáré dé sán lè sáré tó bọ́n ni? Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ṣé bẹ́yìn náà mọ ibi táwọn náà ń wà? Ilé wọn mélòó lẹ ti dáná sun? Ìyẹn wọn mélòó lẹ ti ṣe ń jàǹbá? Mo ní bóyá dẹ̀ lẹ́yìn mọ̀ wípé ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó lọ́wọ́ ìjọba àpapọ̀ nú. APC ní àbí PDP? Onígbàgbọ́ wípé mò ń sáré rí sọ àbí? Because bí wàhálà àti rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ lókè ọya, inú ìjọba ò dùn sí pé kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Do you know oríṣiríṣi ọ̀nà làwọn oníjìbìtì ọlọ́jẹ̀lú wọ̀nyí ń sán kí Buhari ọmọ fi kú níbẹ̀ ní 2023? Do you know pé wọ́n fẹ́ kó jẹ́ life president, kó jẹ́ bẹ̀lẹ̀mí rẹ̀ ọ̀ bọ̀ sí? Ọgbọ́n wo ni wọ́n máa wá dá? Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbà? Wọ́n fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kí wọ́n wá kéde state of emergency. Ṣe mọ̀ pé East ọ̀rọ̀ gbọ́ lọ́wọ́ báyìí? Tí wàhálà yẹn bá ti ń pọ̀, kò sí nǹkan méjì, state of emergency náà máa kéde. Tán bá ti wá kéde ẹ̀, onílé ò ní lè lọlé, olóde ò ní lè jáde. Àwa ní láǹfààní láti sọ̀rọ̀ nípa election. Èròǹgbà wọn ni wípé wàhálà yìí ká bí díẹ̀, ká ṣe ní mẹ̀bẹ̀mẹ̀yẹ títí di 2022, kí election ó súnmọ́, káwọn wàhálà yìí ó tó ṣẹlẹ̀. But unfortunately for them, ó wáyé now. Wọn ò dẹ̀ lè sún wa from now till then. Ibi tílẹ̀kùn ti mú wọn kanu. Ìta wàá ṣe náà ni wípé bá a bá ti polongo ìyìn rere Yorùbá Nation dẹ́ẹ̀kú lẹ́yìn mọ́jà wí lẹ́ẹ̀mejì tó fi darapọ̀ mọ́ wa. Bá a bá ti ń pe Yorùbá, ìwọ ni ọmọ bá wa parí nation. Kì í ṣe láti dẹ́rù bẹ nìkankan tàbí láti dáyà jẹ́ nìkankan, ṣùgbọ́n a fẹ́ gbà á. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ti jẹ́ kó yé wa wípé ìṣẹ́ ń ṣẹ́ wa, ìyà ń jẹ wá, àwọn èèyàn ó ti sú wọn. Má foko mi sọ̀nà mọ́, ọjọ́ kan ní Yorùbá kọ́. We are no more interested in Nigeria, in one nation anymore. Ẹni ó bá fẹ́ jàre, àwọn sọ pé kó má lọ jàre rẹ o. Ọ̀kẹ̀hẹ̀ǹkẹ̀hẹ̀ òde ní tí kẹ̀hẹ́ wálé, ó dìgbà tán bá kàbùkù kí wọ́n tó sẹ́rí padà wálé, wọn ò ní wá rí léwọ̀ mọ́ ńgbà yẹn.
So ń tó ṣẹlẹ̀ ní Gàngàn, àìmọye ibi ló ti ń ṣẹlẹ̀ o. Ibo làwọn èèyàn ti rí ìbọn? Ìbọn pàtó tiwa tẹ́ ń wò yẹn náà, iṣẹ́ ńlá ni yóò ṣe. Ọlápátí ọ̀lápátí, kò sẹ́ni tó jẹ́gbà kan dojú ìbọn kọ òun. So ẹjẹ́ àṣẹ ní irin la fi gírin. Ìjọba àpapọ̀ mọ̀ nípa tí ń ṣẹlẹ̀. Nígbà tÁrẹ́gbẹ́ṣọlá máa sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bí ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ó ń ṣe ayẹyẹ ọdún 64. Ó wá ní àwa táwọn agitate fún Yorùbá Nation, fún Biafra, ó ní we are foolish, ó lópònú ni wá. Kí ló dé tọkọ Sẹ̀rífà fi sọ bẹ́ẹ̀? Wáyé tí bàbá Kàbírù fi sọ wípé òpònú ni wá, àwa lòpònú àbó ni? Ó ní a kàn agitate ni, àwo ti consequence ẹ̀. Ìyẹn ò ní pé àwo ntí yóò tì díẹ̀ yọ, ntí yóò tẹ̀yìn rẹ̀ yọ, pé àkíyèsí wípé ogun lè tibẹ̀ wá. Èmi wá ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ dọ́sí mi wípé anytime téèyàn bá ti ń béèrè ẹ̀tọ́ ẹ̀, ogun ló ń béèrè fún yẹn. Ọláàrò tàwọn ọmọdé, ẹjá béèrè lọ́wọ́ bàbá Kàbírù, sóun ro tọmọdé ńgbà tó wà nílé ìjọba? Àdẹ̀lé blame ẹ̀, òun ni minister of kílẹ̀ fi jẹ́ minister of interior, àbí báyìí òun ni minister of interior. Ó jalè títí tí ó kó ₦8 billion fún ọmọ rẹ̀ Kàbírù ńgbà tó wà ní gómìnà ọdún 4 àkọ́kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, tó fi tablet tan àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ, tó lòun sọ pọ́n mọ̀. Ọmọ rẹ̀ ló gbé contract fún. Sẹ̀rífàtì ìyàwó ẹ̀ onírán uniform fáwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ kán máa rán same uniform fún gbogbo student pátápátá, àti primary o àti secondary school. Kí wàá ní legacy Arẹ́gbẹ́ṣọlá tó fi lérò pé òun lè bá wa sọ̀rọ̀? Ọgbọ́n tí ń bẹ nínú erin tí ò wúlò, ọgbọ́n lásán ni. Kí lọ́gbọ́n tí ń bẹ nínú ẹ̀ tí ò fi tó pínlẹ̀ Ọ̀ṣun ṣe, tó fi bàjẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ? Wọ́n ń pè wá lópònú, kó jáde sí gbangba kó wá pè wá lópònú bẹ́ẹ̀. Iléṣà ló ti sọ̀rọ̀. Kó jáde kúrò ní Iléṣà, kó fẹsẹ̀ rìn láàrin ìṣẹ́jú 5 péré, tán bá ní sọ lóko, kó wá fi kalọ̀ mímú. Ní kúkúrú èdè, nítorí àkókò, kò sí aṣíwájú kankan tá a ready láti gbọ́ràn sí lẹ́nu lọ́wọ́ tá a wà yìí, because time tó yẹ kán bá wa sọ̀rọ̀, wọn bá wa sọ, àti retí wọn títí àgbọ̀n kankan. Now, tá a bá sì mọ́wọ́ lẹ́rán, àwọn èèyàn máa finish wa o. Òótọ́ ọ̀rọ̀ tó dájú sáká ńlẹ̀ gbọ́ lẹ́nu mi yẹn. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní tí wọn bá rí Ìbà Gani Adams láti jáde ta, mo ní á bẹ̀rẹ̀ campaign kan lónìí. Ọlọ́run ọba nìkan ní sọ̀rọ̀ tí kì í pòun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn èèyàn kan náà ń bẹ, adájọ́ mọ́tàsí ni wọ́n, asọ̀rọ̀mọ́yẹ̀ ni wọ́n, bọ́n bá sọnù ó yẹ ká wá wọn. Lára wọn lolóyè Sunday Igboho. Bó bá ti lóun ó ṣe nǹkan, yóò ṣe é. Nínú wọn lèmi Àkàndá wà. Campaign wo la fẹ́ bẹ̀rẹ̀? Mo lálejò kan tó yẹ kí n ti dá lóhùn tipẹ́tipẹ́ torí àkókò, ṣùgbọ́n tí network ò jẹ́ kí n ráàyè dá wọn lóhùn níbi tó ti yẹ kí n ṣètò gan, lójú òpó tó ti yẹ kí n ṣètò gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Á fún wọn láàyè ìṣẹ́jú 5 péré náà ni kí n tètè yọ̀ǹda wọn, torí pé ọ̀nà tí wọ́n ti wá ó jìn. Ká má fi tiwa dá tiwọn dúró ká tó wá launch campaign tá a fẹ́ launch lálẹ́ òní. Campaign nípa kínni? Lórí ta ni?
Kí ni tó ṣẹlẹ̀ tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lè jò mí ọmọ wọlé bọ̀ pápápá, ká sáré sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 kí n sì yọ̀ǹda wọn kí wọ́n máa lọ. Àròsẹ̀ ìwérọ́sẹ̀ ìfọ́sọ́, owó aṣọ iléèwé ń gbọ́ mọ́ bá dàgbà, owó ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láì ṣiṣẹ́ ilé gbére látàrí orílẹ̀-èdè tí ọ̀rọ̀ gbọ́, látàrí ọrọ̀ ajé orílẹ̀-èdè tó ti dẹnu kọlẹ̀. Ìwọ náà mú bírò kan jájọ sí i. Ká sọ pé ọkọ àtìyàwó bímọ mẹ́ta, àwọn márùn-ún nìyẹn o. That means àwọn oúnjẹ márùn-ún, oúnjẹ òwúrọ̀, àwọn oúnjẹ márùn-ún fún ọ̀sán àti alẹ́ equals to 15 plates of food per day. Ká tiẹ̀ wá ní wọn ò jẹun tó jẹnu wọn lọ, ẹnìkan kan wọn ò kọjá yìí, wọn ò ná kọjá ₦300 ní ìjókòó ẹ̀ẹ̀kan, because wọ́n gbọ́dọ̀ manage ẹni. Láyé àmàlà ₦100, òkèlè bíi mẹ́rin péré, ẹni òkèlè rẹ̀ bá tóbi, méjì péré ni yóò dá sí o. Láyé ẹran ₦200 tó jẹ́ pé ṣe ló fi díẹ̀ dúró gbó lọ, that is ₦4,500 lọ́jọ́ kan ṣoṣo. ₦4,500 times 30 ti ṣe oṣù kan ṣoṣo. Yorùbá Nation the benefit apá kejì òun náà ni ẹ̀rọ ráńgbọ́ yẹn. Àlejò mi òdó ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n níwọ̀nba àgbà tó jẹ́ wípé oríṣiríṣi èèyàn ní wá sórí ètò lójoojúmọ́, oríṣiríṣi èèyàn ní wò wá lójoojúmọ́, kó má dàbí àtàlẹ́ ní èmi ọ̀mọ́ rí o. Báwo ló ṣe mọ̀ pé gbogbo wa la mọ̀ wọ́n? Mọ́gbọ́n mọ́gbọ́n, ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gàn. Ẹ dákun, ẹ bá wọn kí àwọn èèyàn wá ń lé.
Ẹ kú ilé o. Mo kí yín ní ọkùnrin, mo kí yín ní obìnrin, mo kí onílé, mo kí àlejò. Èmi ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé. Èmi náà ni mo tún wá síwájú yín ní àṣálẹ́ yìí. Ẹ kú ilé o.
Bẹ́ẹ̀ bá ti rí wọn lórí ètò yìí, ẹ ti mọ̀ wípé ìṣẹ̀ṣe là ń sọ̀rọ̀ nípa rẹ̀, torí pé ẹ̀sìn tí ń bẹ nílẹ̀ Yorùbá oríṣiríṣi ẹ̀sìn ni. Kìrìsìtẹ́nì ń bẹ, mùsùlùmí ń bẹ, ẹlẹ́sìn àbáláyé wa, ẹlẹ́sìn àbáláyé làwọn. Ṣùgbọ́n fẹ̀yìn tí ẹ bá ẹ̀sẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́, ohun tá a máa ń gbéyẹ̀wò òun náà làwọn nǹkan tá a jogún bá lọ́wọ́ àwọn baba ńlá wa. Kéèbó tó dé, ìran Yorùbá ti ń wẹ̀wù àti ń daṣọ, aṣọ táwa ń dáńgbà náà rèé. Kéèbó tó dé, ìran Yorùbá ti ní kété tí wọ́n fi pọnmi kan tó kó bọ́kẹ̀tì dé, àti ní ìsásùn tá a fi ń sebẹ̀ kí wọ́n tó kó alumíníọ̀mù pọ̀tì dé, tó jẹ́ pé ìsásùn wa bá àgbọ̀bẹ̀ inú ẹ̀ kaná fódìdí ọjọ́ 3 kò ní kan. Ẹ̀yin ẹ gbìyànjú ọbẹ̀ inú páànù tẹ́ǹsì lónìí, ẹ̀yin ẹ kọ́fà rẹ̀ bí ọ̀bá nìkan kílẹ̀ ò tó mọ́. Tá bá ti wá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, ó ní bá a ti ṣe àwọn nǹkan tó jẹ́ nǹkan àmúṣagbára, àwọn nǹkan tí wọ́n ń lò fún ìwòsàn, jáwéjágbò làwọn. Náà ò bàbá, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa igi kan tí wọ́n ń pè ní igi àsúnrín. Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa igi yìí.
Ẹ ṣeun bàbá. Ṣáájú ohun gbogbo, mo kí gbogbo ládéládé nílùú yìí, mo kí gbogbo lóyè lóyè, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oṣó ìlú yìí, mo kí àjẹ́ ìlú yìí lẹ́ẹ̀kan sí i. Mo kí ọba wa ògbóni àgbáyé, kábíyèsí o. Bàbá mi, ẹ má bínú, bó ṣe yẹ ká ṣe nìyẹn, torí ìka tó bá ti tọ́ sí mú òun
la fi rè mú. Bẹ́ẹ̀ ni.
Igi àsúnrín tẹ́ béèrè lọ́wọ́ mi yìí, ó jẹ́ igi tó lágbára nínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn awo míì gan ò lè mọ̀, bẹ̀tẹ̀ ó dá wa lójú dáadáa, torí bàbá tó bí mi lọ́mọ ìṣẹ̀ṣe ló ń ṣe. Àti kékeré, ọjọ́ kan èmi pẹ̀lú bàbá mi wà ní oko, à ń lọ sínú igbó, à ń wá àwọn nǹkan kan kiri. Mo wá rí i pé dáàdì mi náà fẹ́ lọ yẹ egbò nídìí igi àsúnrín. Mo wá bi bàbá léèrè pé, bàbá, bí tí igi yìí wà ṣe jẹ́ agijù tó, mi ò rí igi kankan ní fárómẹ́ǹtì ibi tí igi yìí wà, gbogbo àyíká igi yìí ó sì mọ́. Mo níta lẹni tó wá ro oko sí igi nínú igbó? Dáàdì mi ní pé ẹnikẹ́ni ò roko fún o, pé igi àsúnrín jẹ́ igi tó ní agbára, pé egbò kégbò tó bá fi ẹnu kan egbò ẹ̀, irú igi bẹ́ẹ̀ á sì gbẹ dànù. So igi yìí jẹ́ igi tó ní agbára sà. Ọ̀nà tá à ń lò gbà ó pọ̀. Àkọ́kọ́ nínú àwọn ìrìn àjò ọ̀nà tá a máa ń lo igi gbà, Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín pé egbòkégbò tó bá fi ẹnu kan egbò ẹ̀, irú igi bẹ́ẹ̀ á sì gbẹ dànù. A máa ń lò ó fún iṣẹ́ back to sender, bàbá.
Ìyún arébi àbí Adábi padà fóníbi.
Bẹ́ẹ̀ ni sà. Adábi Padà sórí oníbi, arébi dànù kúrò lórí èèyàn. A máa ń lo egbò igi yìí fún. Tá a bá ti rí egbò igi yìí, bàbá, a lọ sínú odò tó ń sàn, omi ló ń jẹ́ bẹ́ẹ̀. A lọ sa akọ òkúta méje, bàbá. A lọ síbi àárín igbó, a wá igi ọ̀pẹ tó bá dá nìkan dúró, a bẹ̀rẹ̀ sí sọ òkò ìlú ọ̀pẹ yìí lẹ́yọ kọ̀ọ̀kan, bàbá. Nínú méje tá a kó lọ́wọ́ yẹn, tá a bá sì ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan, eléyìí tó bá ti tọ̀ wá wá, tá a bá ti jù sí èdè báyìí, àwọn Yorùbá máa ń sọ pé òkò tá a bá sọ mọ́pẹ́ lọ̀pẹ́ máa ń sọ mọ́ Ni bàbá.
lọ̀pẹ́ sọ ni.
Tó bá ti jẹ́ ẹyọ mẹ́ta péré tàbí mẹ́rin ló wá ṣiṣẹ́ tàbí táwa dúró sí tó fẹ́ bà wá, táwa fọgbọ́n dọ́jì ẹ̀, bàbá, òun la ó kó, òun ló wúlò fún iṣẹ́ tá a fẹ́ ṣe pẹ̀lú egbò igi àsórí yẹn. Tá a bá ti mú pẹ̀lú àwọn kankan tí mò ń wò yìí, bàbá, tá a bá papọ̀, tá a bá ṣe ọṣẹ yìí, bàbá, bí oṣó ilé bá perí ẹ níbí, bàbá, àwọn Yorùbá ní pé igbe rárá òun làrá máa ń ké wọlé. Igbe rárá ni.
Igbe rárá.
Bó jẹ́ àjẹ́ ilé ni, bó jẹ́ mèrè ayé, kódà kó jẹ́ babaláwo, kódà kó jẹ́ oníṣègùn, kó jẹ́ wòlíì, kó jẹ́ àfáà, bàbá, Ló ń ṣàṣírò ẹni yẹn, bàbá, orí ara ẹ̀ ní òfin gbé o.
ni wọ́n ń sàsí ẹni yẹn. Kábíyèsí Ọlọ́run.
Ohun táwa jogún bá ní tó dá mi lójú dáadáa. Ṣe gẹ́tì ọ̀rọ̀ mi sà?
Àgbọ́yé.
But before kémi tó ṣe ohunkóhun fún èèyàn sà, wọ́n ní bọ̀rọ̀ bá rú ni lójú, abilẹ̀ Léèrè wò, torí iṣẹ́ ìṣẹ̀ṣe yìí, wọ́n bí mi sínú rẹ̀ ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ ní ẹ̀ẹ̀kan yẹn.
abilẹ̀ léèrè. Lẹ́bàá pé kẹ́yìn ò bá fani gbólóhùn.
Bàbá. Bẹ́ẹ̀ ni sà, torí Onírúurú àwọn èèyàn ló wà, bàbá.
Sọ̀rọ̀ sókà àdìbò.
Mo sọ ní interview tó kọjá, mo ní ẹlòmíín wà sà.
Ó ní ọ̀nà tí nǹkan gbà ṣiṣẹ́ lára kálukú.
Ó ní ọ̀nà tí nǹkan gbà ṣiṣẹ́ lára oníkálukú.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó bá ń wò mí ní àṣálẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń dúpẹ́ tó ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Èmi ò kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n ohun tí mo mọ̀ tó dá mi lójú ni pé ìṣẹ̀ṣe yìí sà, mo nígbàgbọ́ nínú rẹ̀ ju ohunkóhun lọ sà, pé ewé ń jẹ́, egbò ń jẹ́.
Ohun tó bá dáni lójú kì í kọ́ni létí.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tó sojú lọ́ọ̀ farasin.
Torí wọ́n bí mi sínú rẹ̀ ni, mo gbọ́njú ba lọ́wọ́ bàbá mi ni. Òun lohun tí mo mọ̀ tí wọ́n bí mi sínú ẹ̀, tí mo mọ̀ ọ̀tún, tí mo mọ̀ òsì ẹ̀ sà.
Kí n tó béèrè béèrè míì tí ń jà lọ́kàn mi, ọ̀pọ̀ fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín bàbá ti parí ètò. Ẹ bá ń sọ nọ́mbà yín táwọn èèyàn lè pè yín sí, tí ìṣe pẹ́ lòmíì ní ó gbé tó jẹ́ pé yín lẹ́gbẹ̀ẹ́ ni o.
Bàbá, ní agbára Ọlọ́run, ẹnikẹ́ni ò ní gbọ́n nọ́mbà ti tèmi fún àǹfààní àwọn tó ti pè mí tẹ́lẹ̀ rí. Nọ́mbà èmi, Àràbà Ògbóni Àgbáyé, ọba ìṣègùn, tó jẹ́ WhatsApp nọ́mbà mi, òun lélẹ́yìí: 08102879328. Lẹ́ẹ̀kan sí, 08102879328. Ní agbára tí Ọlọ́run tó dá ayé àti ọ̀run, bí ẹ bá pè mí ní gbàkúrúgbà, èmi fúnra mi náà ní gbé, tí màá sì dá yín lóhùn, tí Ọlọ́run ọba ó sì fi gbogbo àṣírí ìrìn àjò ayé yín, tí ó sì fún mi ní solution lórí rẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu ọba ṣègùn, nọ́mbà wọn náà lélẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tó bá jẹ́ pé òkè òkun lẹ ti fẹ́ pè é, fi +234 sí, +234 810 2879328, +234 810 287 936 28 9328 náà lọ parí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Bàbá.
Yes sir.
Ẹni àmọ́ lo egbò kínní yìí pẹ̀lú àwọn nǹkan kan láti ṣe àríbi adábi padà fóníbi táwọn onígẹ̀ẹ́sì ń pè ní back to sender.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Tó jẹ́ bí back to sender, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Torí àwọn Yorùbá sọ̀rọ̀ kan sà.
Kí náà sọ?
Wọ́n ní ẹni tó bá ń dára fún, kó má dúró lásán.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá sì tún wà ní ìṣòro sà, kó gbìyànjú láti gba oko aláwo rẹ̀ lọ láti rí solution sí ìṣòro tó ń dojú kọ. Ìrìn àjò ìgbàlà yìí náà ni mo mú wá ní àṣálẹ́ yìí sà.
Ok, now lẹ́yìn àríbi adábi padà fóníbi, kí làwọn nǹkan tá a tún lè lo egbò yìí fún?
Ẹ ṣeun, bàbá mi. Egbò tá à ń sọ yìí, egbò igi àsúnrín yìí sà, ó yẹ kí n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan ní ẹ̀ẹ̀kan yẹ, torí wọ́n lè rí àwọn tó jẹ́ bí àwọn awo tí ò yéyé dáadáa. Tó bá fẹ́ lọ wa egbò igi yìí, èèyàn ò lè dédé lọ sídìí igi náà kọ́kàn dédé mú àdá lásán pé òun fẹ́ máa gé egbò igi yìí, bàbá. Bí èèyàn bá dánwò, bí bá bojú bá dánwò, ọrùn ó wọ̀. Ká tó lè ṣerú rẹ̀, bàbá, ó ní bá a ṣe máa ń ṣe, ó ní ohun tá a sọ. Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé a gbọ́dọ̀ mú ẹran dání, akọ ẹran tó jẹ́ gẹ́gẹ́ bí òbúkọ. Bàbá ti di òbúkọ yìí lọ́wọ́, tá a di lẹ́sẹ̀, bàbá, òun làwa ó jù sí igi yìí Ní agbára tí Ọlọ́run, ọwọ́ kan tá a bá fi jù ú sí ìdí igi yìí, gbogbo ẹ̀jẹ̀ ara òbúkọ yá sì gbẹ dànù. Torí bí èèyàn ò bá ṣe bó ṣe bá ṣe ń sọ yìí bàbá, bí èèyàn bá mú ọ̀dà lásán tó bá lọ ń yẹ egbò igi bàbá, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò sí agbára tó wù tí ìbá ní láyé, kò lè mọ́jọ́ ọjọ́ kejì. So ọ̀rọ̀ tí mò ń sọ yìí yóò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn awo tó wá jẹ́ bí àwọn bàbá fún wa tó àwọn náà ń go through ìrìn àjò tí wọ́n gbọ́ gbogbo nǹkan program tá a ṣe lálẹ́ yìí.
Kí ni nǹkan tá a tún lè lo egbò àsúnrín fún?
Ẹ ṣeun bàbá mi. Ní ìdàkejì, egbò igi àsúnrín ó jẹ́ egbò tó ní agbára gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ọ̀nà kejì tá a tún lè lò ó fún ni pé a tún máa ń lò ó fún ẹ̀yọ́nú àwọn àgbà.
Ìyẹn dàbí aṣínà.
Àṣínà tó ń jẹ́ gẹ́gẹ́ bí àṣíríbò. Ọ̀nà tá a lè ló gbà tá a bá ti rí egbò yìí wà, torí tá a bá ń lọ sídìí igi, a máa ń wa egbò yẹn tó máa ń pọ̀, torí kò ń ṣe gbogbo ìgbà kọ́ lè yẹn ó máa ra odidi ẹran tí ó máa gbé lọ ìdí igi. Bẹ̀tà bá ti fẹ́ lọ, á mú àwọn, máa káwọn ọmọ mi dání, á wa egbò igi yìí ó pọ̀ tá a lè máa rí lò, torí ẹlòmíì ẹ̀ bá tó ṣẹ̀dá ní ò bá wa, ẹlòmíì wà tó jẹ́ pé ẹ̀yọ́nú àwọn àgbà lòun ò bá wa. So ìlànà kejì tá a lè lo egbò igi fún gẹ́gẹ́ bí ẹ̀yọ́nú àwọn àgbà òun ni wípé tá a bá ti rí egbò igi bàbá, ewé kan wà tí àwọn Yorùbá máa ń pè ní olóbòtújẹ. Ìyẹn làpálàpá ni àwọn ẹlòmíín mọ̀ sí. Tí a bá ti rí ewé yìí bàbá, á wá funfun ẹ̀, á wá pupa ẹ̀. Ewé kan wà tí wọ́n máa ń lò nílẹ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ joyè, tí wọ́n ò bá rí ewé yìí bàbá, kò tí pé.
Ewé àkókò.
Ewé àkókò. Ẹ ṣeun bàbá mi, ẹ kú làákàyè. Tí a bá ti rí ewé yìí, á wá ẹ̀kọ́ alẹ́ pẹ̀lú àwọn nǹkan kan bíi méjì.
Kì ká má tù tán.
Bẹ́ẹ̀ ni bàbá, torí wọ́n ní ohun tí mo mọ̀ tẹ́yin ò mọ̀, òun ni business sà.
Ká má tù tán.
Ohun tẹ́yin mọ̀ tẹ́mi ò mọ̀, òun ni business lọ́dọ̀ yín. Ṣe gẹ́tẹ̀ rọ mi sà? So tá a bá pa àwọn nǹkan yìí pọ̀ bàbá, kò sírú ohunkóhun tó wù wù tí ìbá máa ṣẹlẹ̀ sírú ẹ̀dá bẹ́ẹ̀ bàbá, bóyá ó ń ṣiṣẹ́ ni o, bóyá nǹkan ò jọra tó bó ṣe yẹ kó rí, àbí bóyá gbogbo ọ̀nà tó ń tọ̀ ń bàjá kulẹ̀ pàdé, ní agbára Ọlọ́run tó dá ayé àti ọ̀run bàbá, tó bá ti bẹ̀rẹ̀ sí ń lo iṣẹ́ yìí, ní agbára tí Ọlọ́run tó dá mi lójú.
Àbí ọ̀nà dí, àbí nǹkan ta kókó mọ́ra wọn.
bàbá, dí gàgà, ọ̀nà dí gàgà, Bàbá, ọ̀nà ó là.
Lágbára Ọlọ́run. Kó tó di pé màá yọ̀ǹda yín, ẹ bá ń pe nọ́mbà yín fáwọn èèyàn lẹ́ẹ̀kan sí i.
Nọ́mbà èmi ọba ìṣègùn ní ẹ̀kan sí òun nìyí: 08102879328. Fún àǹfààní àwọn ẹlòmíì tí ò tí ì gbọ́ lẹ́ẹ̀kan sí, tó jẹ́ bí WhatsApp nọ́mbà mi náà, òun nìyí: 08102879328. Ní agbára tí Ọlọ́run, mo wúre fún yín tọkàntọkàn. Ojú tẹ fi ń wò wá ní àṣálẹ́ yìí ò ní fọ́.
Àṣẹ.
Etí tẹ fi ń gbọ́ wa ò ní di.
Àṣẹ.
Ọwọ́ tí ẹ fi ń tẹ fóònù tí ẹ fi ń wò wá, àbí bóyá ẹ fi ọwọ́ tẹ fi ń ṣiṣẹ́ ní àti àkókò yìí lọ, ọmọláyé ò ní kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí yín lọ́wọ́.
Àṣẹ.
Àlàáfíà ayé yín kò ní di fíafíà o.
Àṣẹ.
Bàbá, mo wúre fún yín tọkàntọkàn, iléeṣẹ́ yín ò ní jóná.
Àṣẹ.
Gbogbo ìlàkàkà yín lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá wa yìí, bàbá mi, kò ní já sásán.
orílẹ̀-èdè Yorùbá, kò sí nǹkan tó kẹ̀kẹ́ Nàìjíríà. Àṣẹ.
Bí ayé bá pèrò yín lọ́sàn-án, bí wọ́n bá pèrò yín lóru, Ọlọ́run tó dá ayé àti ọ̀run àtàwọn tọ́lọ́run gbélé ayé lọ́wọ́, bàbá, wọn máa gbè yín níjà.
Àṣẹ.
Ẹ ṣeun bàbá mi, lẹ́sẹ̀ yóò mọ tẹ̀síwájú.
Àṣẹ. Ẹ bá ń kílé.
Lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, mo wúre fún gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa ní àṣálẹ̀ yìí. Láti àṣálẹ̀ yìí lọ tí ẹ ti ń gbọ́ ohùn lẹ́nu èmi ọba ìṣègùn àràbà ògbóni àgbáyé, mo wúre fún yín pẹ̀lú ẹnu àṣẹ. Láti èní lọ, gbogbo ọ̀nà tẹ́ ń tọ̀ tẹ́ ti ń bàjákulẹ̀ pàdé, ó yá, ẹ máa kọjá lọ bẹ̀ láti àkókò lọ, kẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ sí í ṣe rere.
Àṣẹ.
Ẹ ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o.
Àṣẹ.
Torí tómi bá ti balẹ̀, omi máa nípa ni. Ẹ ó nípa sówó, ẹ ó nípa sọ́mọ, ẹ ó nípa sálàáfíà.
Àṣẹ.
Torí ọwọ́ ọmọdé kì í káge oṣè, ọwọ́ ọmọdé kì í káge ègígún, ọwọ́ ọmọdé kì í káge àràbà, ọwọ́ ayé ò ní ká yín.
Àṣẹ.
Èyí tí mo sọ fún yín lónìí, olúgbòhùn ayé yóò gbóhùn ẹnu mi ṣàṣẹ.
Àṣẹ.
Olúgbòhùn ọ̀run yóò gbóhùn ẹnu awo ṣàṣẹ.
Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ ṣé gan. Ó dìgbà kan náà.
Ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀. Láì dènà pẹ̀lú torí àkókò wa.